What is the meaning?
Kí ni ìtumọ̀ rẹ̀?
And I explained to my archdeacons in the New Testament,
Wọ́n sọ fún àwọn archdeacon ní Májẹ̀mú Tuntun.
Májẹ̀mú Tuntun. There are two words for prayers.
Àdúrà ọ̀rọ̀ méjì ló wà fún àdúrà.
One is aiteo,
One is aiteo.
The other is erotao.
The other one is erotao. The kejì is erotao.
Aiteo means
Ohun tí àmì túmọ̀ sí ni pé
I am asking from my superior.
Mo ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹni tó jù mí lọ.
Erotao means
Ìkejì sì túmọ̀ sí pé
I'm asking from my colleague.
Mo ń bèrè lọ́wọ́ ẹni tó jẹ́ èèyàn mi.
Hallelujah.
Hallelujah.
And if you check through the New Testament,
Tó bá ṣe kíyèsí Májẹ̀mú Tuntun,
Jesus Christ never aiteo to God.
Jésù ò sọ pé bàbá mò ń bèrè fún.
That word was never used in relation with Christ's prayers.
Kristi ò lo ọ̀rọ̀ kejì yìí pé mo ọ̀rọ̀ àkọ́kọ́ yìí pé mò ń bẹ́ tó jù mí lọ sọ̀rọ̀.
In other words, Christ is the only person in the whole universe, in the whole world, that can ask God as if he's asking from his equal.
Kristi nìkan ni ẹni tí ó lè bá Ọlọ́run sọ̀rọ̀ tó sì lè béèrè lọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹgbẹ́ rẹ̀.
We humans cannot ask God that way.
Àwọn ènìyàn A lè bi Ọlọ́run báyìí.
The only way we can ask God without Christ is to ask as if we are asking from a deity.
Ọ̀nà kan tá a fi gbà ní pé ká máa bẹ̀rẹ̀ ká máa ṣìpẹ̀ fún ẹni tó jù wá lọ.
But the reason why Christ is there at the right hand of God the Father Almighty,
Ìdí tí Kristi ti wà ní ọwọ́ ọ̀tún Ọlọ́run ni pé
which the Bible says is praying for us,
tó sì sọ pé ó ń gbàdúrà fún wa,
is that he will receive our aiteo
á gba àdúrà ẹ̀bẹ̀ wa
and turn it to erotao.
Á wá sọ fún á sọ di ti ẹ̀bẹ̀ fún ẹnì kejì rẹ̀.
All right. It's too high for us.
Ó ga jù wá lọ.
Ṣeun, come. Ask for my this thing, my pectoral cross.
All right.
This boy is bold. If I give it to you, you can only use chain. You can't use this one with purple. If you put it on, If you put it on, somebody will ask you someday, "Are you a bishop?"
Gold wà bẹ́ẹ̀. Tó bá lè ní àwọn iṣẹ́ bíṣọ̀pù náà ni.
Should I still give it to you? Are you promising that you are going to become a priest? He said no. Venerable. Ó lóun ò ṣàlùfáà. Bàbá rẹ̀ ní sọ fún ọ pé ó ṣe é. Hallelujah. Come, àti ṣetán. If you want this thing from me, you can ask somebody to ask it from you. Who is that person? God bless you. Ẹ bá ń pàtẹ́wọ́ fún. Hallelujah. I thought you were going to point to him or point to your daddy. If she tells me, "Ẹ fún ọmọ yẹn," I will give it to you.
I ask the bishop to give it to me. Definitely we will honor the request and give it to you.
When I say something in Jesus' name,
Tí wọ́n bá sọ ọ̀kan ní orúkọ Jésù,
even if I am saying it sleeping,
tí wọ́n bá ń sọ tí wọ́n bá ń sùn,
or even I don't understand what I'm saying,
tí ò tiẹ̀ yé wọn, tí ẹ̀ yé wọn, wọ́n fi pé
Jesus will turn it to another thing.
Jésù á sọ di tó máa jẹ́ ìtẹ́wọ́gbà.
He will ask God as if it is his equal that is asking him.
Á wá béèrè bàbá. Yóò béèrè lọ́wọ́ pé tó lọ́wọ́ Ọlọ́run pé ohun tí mò ń béèrè lélẹ̀.
When you pray in Jesus' name, you have become equal to God.
Tó bá ti gbàdúrà lórúkọ Jésù, ó ti mú ọ pẹ̀lú rẹ̀ bákan.
The plane on which you are operating
Ìgbà tó ìpele tó ti ń ṣiṣẹ́ báyìí, ó ti ga ju ibi tí ó wà lọ.
is high, high, higher above
Ju bí ti gbogbo agbára ayé, gbogbo ìjọba ayé,
above authorities, above any name that can be named.
pẹ̀lú ju gbogbo orúkọ tí a tó jẹ́ orúkọ lọ.
So when the Lord told me to tell you, ó ní ẹ sọ fún olódodo pé yóò dára fún.
Nígbà tí Ọlọ́run bá sọ pé kí n sọ fún ọ, tell the righteous that shall be well with you.
And I said to you that thus says the Lord, it shall be well with you.
Amen. And he declared to amen. Báyìí ni Olúwa wí. Amen.
So shall it be.
Amen.
Because it is Jesus saying it.
Amen.
Hallelujah.
Hallelujah.
I think you understand what I'm saying here.
Ṣé ó yé wa?
Why now will that man
Báwo ni ọkùnrin yìí
will say, "Ah, ah, what you are saying cannot happen"?
Ohun tó ń sọ ò tiẹ̀ wá sí ìmúṣẹ?
How can God speak and it will not come to pass?
Báwo lọ́lọ́run ṣe lè sọ tí ó yóò wá sí ìmúṣẹ?
Bishop, ẹ mọ iye tí wọ́n ṣẹ́ dollars ni.
You don't know how much they are exchanging dollars today.
Bishop, ẹ mọ iye tó ń ta sìmẹ́ǹtì ni.
You don't know how much they are selling a bag of cement today.
Bishop, ẹ mọ iye tí wọ́n ń ta ìrẹsì ni.
You don't know how much they are selling a bag of rice today.
Ọmọ mi kan lòún dọ́jà.
One of the child said he goes to the market.
Ó fẹ́ lọ ra ìwọ̀nba nǹkan tí òun àtaya àtọ wọn ju mẹ́ta lọ tán fẹ́ jẹ.
What he saw and the wife
Ó lóun fẹ́ ra gàrí, wọ́n sọ pé 1,000 something.
want to buy garri.
Ó lóun sọ pé ẹ́ ah, gàrí ni mo fẹ́ rà mọ́ ma.
Gari. I want to buy garri.
Wọ́n sọ pé ẹ́
1,100, 1,200.
ó náwó sí ráìsì, wọ́n ní 3,000.
Pointed to rice. Said this 3,000 naira.
Ó ní, "Ah, mọ́mì, ráìsì mo sì rà ní last week."
I'm talking about rice.
Wọ́n ní ẹ
You are still buying it last week.
ó lóun bá yí padà.
I return around.
Ó ní màmá yẹn sọ pé ó sì ń padà bọ̀ ń bì, kúkú ra kínní ń sìn.
You are still coming back. Better you buy what you have to buy.
Ó nígbà tó nọ́ngbàrá lọ, ó sì padà sọ́dọ̀ màmá láti rà.
By the time he went ahead, he came back to the man to buy.
Èmi ò mọ nǹkan tó fẹ́ rà
I don't know what you want to buy.
tí ayé tó wà Nàìjíríà sọ wípé láíláí kò lè jẹ́ tirẹ̀.
That's what we are experiencing in this nation, you can never be yours.
Àlọ́ ò ní dààmú kó tó ní.
Amen. Amen.
Wẹ́rẹ́ ló ní.
Amen.
Wẹ́rẹ́ ni yóò bọ́ sí ọ lọ́wọ́.
Amen.
Ẹ wo
Listen.
nǹkan tí mo fẹ́ sọ yìí.
What the man was about to say.
It might seem as if I am not patriotic.
Wọ́n lè máa wò pé wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè tó
I am very patriotic.
ọmọ orílẹ̀-èdè tó òótọ́ ni wọ́n.
I love Nigeria.
Wọ́n nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí.
There's nowhere I will go.
Kò síbi tí wọ́n lè lọ.
There's nowhere I can go.
Kò síbi tí wọ́n lè lọ.
I am born in Nigeria.
Nàìjíríà láti bí wọn.
I grow up in Nigeria.
Orílẹ̀-èdè yìí ni wọ́n ti dàgbà.
And possibly I will die in Nigeria.
Ó ṣe é ṣe pé orílẹ̀-èdè náà ni wọ́n á kú sí.
Let Nigeria be anything.
Jẹ́ kí orílẹ̀-èdè kó la oríṣiríṣi kọjá.
It shall be well with me.
Amen. Yóò dára fún mi lórúkọ Jésù.
Tó bá ṣẹlẹ̀ wípé
Even if it happens,
mọ́tò kan ṣoṣo
there is only one car
ló dẹ̀ máa rìn ní títì ní Nàìjíríà,
that will walk, that will ply the route of this nation.
èmi ni mo máa ń gùn.
It will be mine in the mighty name of Jesus.
Hallelujah.
Hallelujah.
Orin àtijọ́ kan wà tá a máa ń kọ. Èmi la ṣíwájú wọn nínú olóríire. Èmi ni màá ṣíwájú wọn nínú olóríire. Bólóríire bá gbégbá o, èmi la ṣíwájú. All right. Gbogbo wa tá wà ń bí.
Every one of us here tonight.
Ẹ ó sọ àti wá sọ pé èmi ni number one, èmi ni number.
Èmi ní number one.
All right. Nígbà tí gbogbo wa wá jẹ́ number one tán ló máa jẹ́ number two.
Èmi ní number one. Èmi ní number one. Èmi ni màá ṣíwájú wọn.
Hallelujah.
Amen.
Nígbà tá a wà ní primary school,
When we were in primary school,
mo wà lára àwọn tó máa ń ṣe first, second, third.
part of the people that came first, second, or third.
Jọ́sìn bá ti third, màmá sọkún.
They came third, you will be crying. Next time you came third, you will be crying.
Kí dẹ̀ ló máa ń jẹ́ kí n third ńgbà míì?
Why? They came third.
Àwọn méjì máa ń ṣe first.
Two people will came first.
Táwọn méjì bá ti ṣe first, kò sí second.
The moment you have two first, There's no second.
Kí ló tún kù? Third. So mo máa ń fẹ́ wà lára àwọn méjì tó máa first.
I always love to be part of the people that came.
Nígbà tí gbogbo wa ẹ̀ bá first, ta ló máa second?
When everyone becomes first, who is second?
Màmá ní sọ fún yín pé kò sí second níbí.
The outside. Amen. Amen.
Therefore, because on account of the fact that you are here tonight,
Yes, Lord.
you are number one.
Amen.
The limited resources that shall be shared in this nation,
Ìwọ̀nba ọrọ̀ tá ó pín lórílẹ̀‐èdè yìí,
you will partake of them.
Amen. Wàá jẹ́ alábàápín rẹ̀.
It will not miss you.
Amen. Kò ní fò ọ̀run.
It will not miss you in Jesus' name.
Amen. Kò ní fò ọ̀run lórúkọ Jésù.
In fact, you will be able to do some certain things which people will say, "Ah, ah, ìwọ náà."
Wàá lè ṣe àwọn nǹkan kan Bó ló ti ṣe, you of all people. Amen. Amen. Amen.
In the name of Jesus.
Amen.
Let me read what I wrote here.
Jẹ́ kí wọ́n ka ohun tí wọ́n kọ síbí.
Jesus, I mean, God doesn't tell us to believe just anything.
Ọlọ́run ò sọ pé ká kàn ṣàgbà nǹkan gbọ́.
He tells us to believe His promises.
Ó ní ká gba ìlérí òun gbọ́.
We are to believe His promises.
Pé ìlérí Ọlọ́run nìkan ni ká gbàgbọ́.
Abi? Isn't it? And we have a lot of promises in the Word of God.
A sì ní ọ̀pọ̀lọpọ̀ ìlérí àti májẹ̀mú náà.
I put this one down in John chapter 11, verse 25.
Ní John orí 11 ẹsẹ̀ 25.
It says, "The one who believes in Christ,
Pé ẹni tó bá gba Kristi gbọ́, kì yóò kú.
he will not die." He said, even if he dies, he will live.
Bí ó sì lè kú, yóò yè.
Now let's even talk about eternal life and put it here.
Ẹ jẹ́ ká fi ìyè àìnípẹ̀kun sẹ́gbẹ̀ẹ́ kan náà.
You will not die
Amen. Ò ní kú ikú kankan.
untimely because you believe in Jesus Christ.
Amen. Amen.
In 1 John chapter 5,
Ní Jòhánù kìíní orí 5, ẹsẹ̀ 12.
verse 12, the Bible says, "He who has the Son has life."
Pé ẹnikẹ́ni tí ó ní ọmọ ó ti ní ìyè.
He who has the Son has life.
Ẹnikẹ́ni tí ó ní ọmọ ó ní ìyè.
And when we are talking about Zoe,
Tí a bá sì sọ nípa ìyè,
it is multidimensional.
ó pé oríṣiríṣi ìgbà.
Eternal life is there.
Ìyè àìnípẹ̀kun wà níbẹ̀.
My son, we say, "Ah, Daddy, you are living life."
Bàbá ń jayé o.
That is part of it.
Ìyè náà lélẹ́yìí jẹ́.
You are living life.
Pé ń jayé o.
I asked him, What do you mean by I'm living life?"
Kí ni ìtumọ̀ tó ń sọ yẹn?
Ah, I said, "You are living it."
Pé ẹ̀ ń gbé ìgbé ayé tó ní ìtẹ́lọ́rùn.
You will live life.
Amen.
You will not just exist.
Amen. O ò ní wà láyé nìkan, wàá jayé yìí lórúkọ Jésù.
Your life will not just be a survivor.
O ò ní máa struggle. You won't just live anyhow.
Your life will not just be
Ká ṣáà máa yí mọ́.
Wọ́n á ní báwo ni?
How is it? Rough.
À ń survive.
You will not survive.
It's a good prayer.
Amen.
You will not survive. You will live life.
Amen. Amen.
Ẹ mọ̀ tí mo survive.
A kàn yí mọ́ náà ni, ṣáà wáyé, ṣáà jẹun. Ọba ti fọ́ náà lọ sáà ń jẹ.
Nígbà tí ajá mi tó lé tòlótòló tó lé bá,
Dog begin to pursue the turkey.
nígbà tá a máa fi gbà á lẹ́nu ẹ̀,
Before we rescue the turkey,
ìyàwó mi ní kí á lọ pa kíákíá.
Please just go and slaughter this one.
Nǹkan tó ń pè survival nìyẹn.
Just manage to escape.
Kò lè tá a bá fi í lẹ̀ yóò kú mọ́jú ni.
If you just leave it, it will not survive before the day.
Nǹkan tí yóò gbé ọ mì, tí a ó gbà ọ́ kúrò lẹ́nu rẹ̀, láéláé kò ní rí ọ.
Amen. In the name of Jesus. Amen.
Nǹkan tí yóò bá ọ jà,
What will fight you,
tí yóò máa lé ọ kiri, tá a wàá gbà ọ́ kúrò lọ́wọ́ rẹ̀, Kò ní rí ọ.
that will pursue you, that you be rescued from Amen.
You will live life
Amen.
because you believe in Jesus.
Amen.
He says in John chapter 10, verse 28, says, "No one will snatch my sheep out of my hand."
John Johannu orí 10, ẹsẹ̀ 28. Kò sẹ́nikẹ́ni tó lè gba àwọn àgùntàn mi kúrò lọ́wọ́ mi.
Àgùntàn Jésù ní ọ́.
You are the sheep of Christ.
Ọwọ́ Jésù ló wà.
You are in the hand of Christ.
Ikú ò lè gbà ọ́ lọ́wọ́ rẹ̀.
You will not be snatched away in the name of Jesus.
Gbèsè gan ò lè gbà ọ́ lọ́wọ́ rẹ̀.
Amen.
Somebody was saying something this evening.
Ẹnìkan sọ nǹkan nírọ̀lẹ́ yìí.
Say, ah, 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 nǹkan tó ń ṣẹlẹ̀, ó ń wàásù ní àdúgbò ni.
He was preaching around the area.
Ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lónìí, ó ló ti gbàgbàgbọ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
What is happening in this nation has taken their Christ away from them.
Ibi ebi kò ní gbà ọ́ lọ́wọ́.
Amen.
In the name of Jesus.
Amen.
And he says in Romans chapter 10,
Nínú ìwé Róòmù orí 10, ẹsẹ̀ 13.
verse 13, only everyone who calls on the name of the Lord shall be saved.
Bí ẹnikẹ́ni tó pe orúkọ Olúwa ni a ó gbàlà.
Lórúkọ Jésù, ò ní gbàdúrà lásán.
In the name of Jesus. Amen.
Ò ní gbàgbà tí àdúrà.
Amen.
Lórúkọ Jésù, nígbà tó o bá pe Jésù, Jésù yóò dìde nítorí.
Amen.
Ó sọ ní Róòmù orí 8 ẹsẹ̀ 1.
Romans chapter 8 verse 1.
Ó ní ẹ̀bi kò sí nísinsìnyí fún àwọn tó ṣe kí ni tí wọ́n wà nínú Kristi Jésù.
So
Hallelujah.
Hallelujah.
Ò ní jẹ̀bi.
Amen.
Lórúkọ Jésù àti lágbára ẹ̀jẹ̀ rẹ̀, ò ní jẹ̀bi torí pé o bímọ.
Amen.
Ò ní jẹ̀bi torí pé òun ṣiṣẹ́ tó ń ṣe.
Amen.
So God calls us to believe what He says.
Ọlọ́run pè wá láti gba ohun tí ó sọ gbọ́.
Even though it may sound unlikely at that time.
Ó lè má jẹ́ tó ní ọpọlọ nínú láti bá sọ.
And I want to remind you,
Mo fẹ́ kó yé ọ wípé
God has no record of failure.
Ọlọ́run ò jánikulẹ̀ rí.
He is not flawed
Kò jánikulẹ̀ rí
in the record of faithfulness.
ní inú àìṣòdodo rẹ̀. He has
He has always been faithful.
Ó jẹ́ olóòtítọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀.
He had always been faithful.
Ó jẹ́ olóòtítọ́ àti olódodo sí ọ̀rọ̀ rẹ̀.
The Bible says that his way is perfect,
Pé ọ̀nà rẹ̀ tọ́,
his word is pure,
ọ̀rọ̀ rẹ̀ sì mọ́.
and he is the shield to all who take refuge in him.
Ó sì jẹ́ ààbò fún gbogbo àwọn tó gbẹ́kẹ̀lé.
That's Psalm 18, verse 30. Psalm 18, verse 30.
Orin Dáfídì orí 18 ẹsẹ̀ 30.
Hallelujah.
Hallelujah.
I want to say something to our youth.
Mo fẹ́ sọ nǹkan fún àwọn ọ̀dọ́ wa.
If you are a youth here, please stand up.
Tó bá jẹ́ ọ̀dọ́ nínú gbọ̀ngàn yìí, dìde lórí ẹsẹ̀ rẹ̀.
God bless you. Èyí tó bá sọ ẹ̀jẹ̀ ẹ bá mi jí.
Every youth, be on your feet.
Now help me project 2 Kings chapter 7, verse, verse 3.
Àwọn Ọba Kejì ẹsẹ̀ 3, orí 7 ẹsẹ̀ 3. Àwọn Ọba Kejì orí 7 ẹsẹ̀ 3.
You are less than 35, please stand up.
Tí o bá ti pé ọmọ àádọ́
45.
45.
Bàbá yín ṣe sọ bẹ́ẹ̀.
35 downward, be on your feet.
Now, if you want to read it in Yoruba, read. If you want to read it in English, read.
Àwọn fẹ́ kà á.
One, two, three, let's go. Now, there were four leprous men at the entrance of the gate.
Adẹ́tẹ̀ mẹ́rin kan sì wá ní àtiwọ́ bodè.
And they said to one another, "Why are we sitting here until we die?"
Wọ́n sì wí fún ara wọn pé, èé ṣe tí àwa fi jókòó níhìn títí àwa ó fi kú?
Repeat that one again. Why are we sitting here
Àwọn adẹ́tẹ̀ mẹ́rin kan sì wá ní àtiwọ́ bodè.
until we die?
Èé ṣe tí àwa ó fi jókòó níhìn títí àwa ó fi kú?
Why are we sitting until we die?
Èé ṣe tí àwa ó fi jókòó níhìn títí àwa ó fi kú?
I declare over you,
Sọ sínú ayé rẹ̀.
You stand up. Mrs. Akindele, you are a youth. Yeah, stand up. Ọmọ yín. Ẹ̀yin tẹ́ gbé baby náà lọ́wọ́, ẹ dìde pẹ̀lú wọn.
If you have a baby in your hand, stand up on your feet.
Ẹ fi wọ́n.
All the children stand up. Gbogbo ẹ̀yin ọmọ kéékèèké àti ọ̀dọ́, ẹ dìde dúró.
You can stand for him or her. Hallelujah.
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 Listen to me. Let me explain something to you.
Ẹ gbọ́, mo fẹ́ ṣàlàyé nǹkan fún wa.
In Israel,
Ní ilẹ̀ Ísírẹ́lì,
lepers don't end, they cannot live in the city.
adẹ́tẹ̀ ò lè gbé àárín ìlú.
They will always live outside the gate.
Ẹ̀yìn odi ni wọ́n máa ń gbé.
Did you hear what I said?
Ṣé gbọ́?
They always live outside the gate.
Ẹ̀yìn odi ìlú ni adẹ́tẹ̀ ń gbé.
I know you followed that story when it was being read.
Àwọn pẹ́ ń tẹ̀lé nígbà tí wọ́n kà fún wa ní ẹ̀kọ́ kíkà.
They had no chance.
Wọn ò ní oore ọ̀fẹ́.
Look at me, all of you.
Ẹ wo bí.
According to the circumstance of life,
Gẹ́gẹ́ bí àkọsílẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí,
you have no chance in this world.
kò sí oore ọ̀fẹ́ kankan bí àǹfààní kan fún yín lọ́la.
I was discussing with somebody
Wọ́n bá ẹnìkan sọ̀rọ̀.
To do masters in the UK now,
Láti ṣe ilé ẹ̀kọ́ kejì ní United Kingdom,
you need 60 million naira.
Á tó 60 million naira exchange rate.
Because the person said it's £30,000. So it's more than 60 million naira. Now look at me. Ilẹ̀ wo gan ni bàbá ẹ̀ fẹ́ tà ní Òṣogbo yìí
Where's the land going to be sold?
tó lè pé 60 million?
Maybe 60 million.
Wò mí,
Look at me.
àwọn kan sì ń ran ọmọ wọn lọ, wọ́n dẹ̀ lọ ń kà.
There are people sending their wards to UK, outside the country, to go for their master's degree.
Therefore,
Nítorí ìdí èyí,
listen to the judgment of God.
ẹ gbọ́ ìdájọ́ ti Ọlọ́run.
Thus says the Lord,
Báyìí ni Olúwa wí.
you will not sit here and die.
Amen.
You will not sit here to die.
Amen.
And you will not sit here until you die.
Amen.
Number two,
Ìkejì,
ta ló kó ire wọ ìlú Samaria?
Who brought the news?
Àwọn adẹ́tẹ̀ yẹn ni.
These four leprous men.
Ẹ mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ẹ má jókòó.
You know what you want to do?
Wọ́n ní adẹ́tẹ̀ a lè wọ, tá a bá wọnú ìlú yìí, wọ́n á lé wa jáde, adẹ́tẹ̀ ni wá.
If we enter the city, they will send
Ẹ jẹ́ á lọ bá àwọn ogun yẹn, àwọn ológun yẹn.
Let's all go and meet the warriors.
Tó bá pa wá,
If we die, we die.
Ebi gan náà ló fẹ́ pa wá yìí náà.
We are almost dying of starvation.
Ẹ jẹ́ ká kúkú lọ ọbẹ̀.
Let's just go and meet them there.
Náà bá débẹ̀,
When they got there,
mẹ́ẹ̀ẹ́ nìkan náà ń gbọ́.
They only heard the hushing of the goats and sheep.
Àwọn ewúrẹ́, àwọn àgùntàn, àwọn màálù, àwọn nìkan náà ń gbọ́.
Horses.
Ah, kí ló ń ṣẹlẹ̀?
What is happening?
Wọ́n yọ wọlé.
They sneak in.
Bíbélì sọ pé wọ́n wọ ilé kínní.
They entered the first tent.
Wọ́n bá oúnjẹ.
They found foods.
Kí ló kọ́kọ́ ṣe?
They ate.
Wọ́n kọ́kọ́ jókòó, wọ́n balance.
Starvation, the first one settled themselves.
Nígbà tó ń jẹun tán, wọ́n bá kó oúnjẹ, wọ́n kó lọ sí ìlú adẹ́tẹ̀ wọn.
After they have fed, they took some, They take it to their own village where they are staying.
Wọ́n tún padà wá.
They came back again.
Wọ́n káṣọ, wọ́n kó lọ sí ìlú adẹ́tẹ̀ wọn.
They put clothes. So they are where they are hiding themselves.
Nígbà tó ń padà wá lẹ́ẹ̀kẹta, ẹ gbọ́,
By the time they came back the third time, listen,
ìyà á jẹ wá o.
we are going to be punished for this.
I love the word punish because that's what the word of God says. Tá a bá jẹ́ káwọn ará ìlú gbọ́.
If we don't know, let the people in the city know.
You see, the Lord will turn your lives around.
Amen.
You will be the harbinger of good news
Amen.
in your town,
Amen.
in Osun State,
Amen.
in Nigeria.
Amen.
Akórewọ̀lú ni yín,
Amen.
Akáyọ̀dé ni yín,
Amen.
Amúrewọlé ni yín.
Amen.
Mo sọ tẹ́lẹ̀ sínú ayé yín sẹ́.
In the name of Jesus.
Ayé ń fojú tẹ́ńbẹ́lú wò yín lónìí nítorí pé bàbá yín ò lówó. Ayé ń fojú tẹ́ńbẹ́lú wò yín lónìí nítorí pé ẹ̀yin ẹ̀ lè ṣe nǹkan tí àwọn ọmọ olówó ń ṣe. Ṣùgbọ́n.
Ṣùgbọ́n nípasẹ̀ yín ni àwọn ọmọ olówó yẹn wọ́n ò ní gbàlà.
Amen.
Àwọn adẹ́tẹ̀ mẹ́rin yẹn, àwọn náà gba kábíyèsí là. The Lord used them
Ọlọ́run lò wọ́n
to save even the king.
láti dá ẹ̀mí ọba gan sí.
The anointing,
Ìfàmì òróró, agbára látòkè wá, oore ọ̀fẹ́ àti ògo
the power, the grace and glory that will cause you to rise up, that you will not die in penury.
tí ó mú yín tí ẹ ó fi dìde, tí ẹ ò ní kú nínú àìní, tí ẹ ò ní kú nínú àìní rí, tí ẹ ò ní kú
You will not die in your pedigree. You will not die in the situation of your birth, in the situation of your upbringing.
níbi tí a bí í sí, níbi tí a ti dàgbà sí.
The Lord will transform you by the power of His grace, by the power of His glory, by the power of His anointing.
Amen. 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 Amen.
In the name of Jesus, you will go out.
Amen. Amen.
You will bring forth.
Amen.
You will bless people.
Amen.
You will be a channel of blessing.
Amen.
In the name of Jesus.
Amen.
Ẹ má ì tí ó kú.
Don't sit down yet.
Ẹ lajú kẹ́ ẹ wò mí.
Open your eyes.
Jesus was going from Capernaum to Jerusalem.
Jésù lọ láti Kápánà lọ sí Jerusalem.
He could go via another way.
Ó lè gba ọ̀nà mìíràn lọ.
He was a Jew.
Tó pé Júù ni.
Normally, they don't pass through Samaria.
Pé wọn ò gba inú Samaria kọjá.
But Samaria was the shortest route.
Tó pé Samaria jẹ́ ọ̀nà tó kéré jù fún ó jẹ́ Àbújá tó máa dé Jerusalem láti Kápánà.
And the Bible says he must.
Bíbélì sọ wípé
Let's open. Don't sit, please. Let's open John chapter 4.
Jòhánù orí kẹrin.
Because some of those words are declaration from the spirit realm.
Àwọn àsọtẹ́lẹ̀ láti inú ẹ̀mí lélẹ̀, Jòhánù orí kẹrin.
Let me start from verse 3.
Á bẹ̀rẹ̀ sí kà láti ẹsẹ̀
Then Jesus left Judea and departed again to Galilee.
Ó sì fi Jùdíà sílẹ̀, ó sì tún lọ sí Gálílì.
So he came to a city of Samaria.
Òun kò sì lè sáré.
Okay, Verse 4. But he needed, say he needed.
He needed.
He needed to go through Samaria.
He needed Ṣaláì má kọjá láàrin Samaria.
So he came to the city of Samaria.
Ó sì wá sí báná ló sì dé ìlú Samaria kan.
Torí ta ló ṣe wá sí Samaria?
Why did he pass through Samaria?
In verse 7, The Bible says a woman of Samaria came to draw water.
Ẹsẹ̀ ìkeje. Obìnrin kan ará Samaria sì wá láti fa omi.
So only Jesus and this woman were at that well at that time.
Jésù àti obìnrin yìí nìkan ló wà ní etí odò yìí.
Why will it be only that woman?
Kí ló dé tó pé obìnrin yìí nìkan ni?
In Palestine, they came in groups
Ilẹ̀ Palestine, wọ́n máa ń lọ pọ̀ ni
to come and draw water.
láti pọn omi.
In fact, the Bible says it was the sixth hour.
Tó gbó wá gbé ìjẹ́ pé wákàtí kẹfà ọjọ́.
And what is the meaning of sixth hour?
Kí ni ìtumọ̀ wákàtí kẹfà ọjọ́?
That is 12 noon.
Ní ọ̀sán gangan.
The first hour starts at 6 a.m.
Wákàtí kìíní bẹ̀rẹ̀ láti ní aago 6 òwúrọ̀.
According to the Jews. 12 noon.
Lọ́sàn gangan.
How many of you saw the sun today? I mean, yesterday.
Àwọn mélòó la rí oòrùn nígbà tó
The sun was. And that was when this woman will always come to draw water.
Àkókò tí obìnrin yìí máa wá pọn omi lélẹ́yìí.
Why? It was obvious. Because Jesus asked her one day, he said, I mean, that day he said, "Go and bring your husband."
Pé lọ mọ́kọ rẹ wá.
He said, "I don't have husband."
Mi ò lọ́kọ.
He said, "You said well."
Ó sọ lóòótọ́.
Because the person you are with is the fifth man.
Tó pé ẹni tó wà pẹ̀lú rẹ̀ ó jẹ́ ọkùnrin karùn-ún.
And it's not your husband.
Kì í sì ṣọkọ rẹ̀.
So it was a woman that all other people were running away from.
Ó jẹ́ obìnrin tí àwọn èèyàn sá.
They never wanted to associate with her.
Kò sẹ́ni tó fẹ́ bá.
She was lonely.
Ó jẹ́ òun nìkan ló ń rìn.
She was alone.
Òun nìkan ló wà.
The only thing that he could share with others,
Ohun kan tó lè pín pẹ̀lú ẹlòmíràn náà Kò lè bá wọn ṣe.
he could not share with them.
Why? Because
Kí ni ìdí rẹ̀?
he was alone.
Gbọ́dọ̀ Ó jẹ́ òun nìkan.
She was alone. She was a pariah.
Ó jẹ́ òun nìkan.
Nexelegin. Ma Seseva Kampteri Zip Kolatandaraktese.
Ẹ̀gbọ́n.
Please be still in the name of Jesus Christ.
Amen.
Pras the King Zimban.
Jesus.
Every form of arrow against that woman, I destroy it by fire.
In the name of Jesus. Amen.
The Lord will set you free.
Amen.
The Lord will give you your peace.
Amen.
Your mind is at rest.
Amen.
Your body is at rest.
Amen.
In the name of Jesus Christ.
Amen.
You will not die.
Amen.
You will not even fall sick.
Amen.
You will rise up.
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 Amen.
In the name of Jesus Christ.
Amen.
You will walk with your two feet out of this place in the morning in the name of Jesus.
Amen. Amen. Amen.
The Lord will mark you with the mark of life.
Amen.
The Lord marks you with the mark of life.
Amen.
The Lord marks you with the mark of life.
Amen.
The Lord marks you with the mark of life.
Amen.
In the name of Jesus.
Amen.
In the name of Jesus.
Amen.
You will live and you will share testimonies of this night in the name of Jesus.
Amen. Amen. Amen.
Thank you, Heavenly Father.
Thank you, Lord Jesus.
It shall be well with him.
Amen.
Don't worry. But Jesus came to Samaria because of her.
Jésù wá sí Samaria nítorí obìnrin yìí.
Normally, Jews will not do that. Jews will not do that.
Àwọn Júù wọn ṣe nǹkan yìí.
They will never pass through Samaria.
Wọn ò ní gba Samaria kọjá.
Look at me, all of you.
Ẹ wo bí, ẹ wo bí,
Don't be distracted. Those youths, look at me.
ẹ̀yin ọ̀dọ́ yìí, ẹ wo bí.
Things will happen in the world
Nǹkan ó ṣẹlẹ̀ nínú ayé yìí láti òní lọ.
as from today. Principles. Principles of laws and principles
Àwọn òfin àti ìlànà yóò jáde
on account of you.
nítorí tí. Amen. Amen.
Things will begin to happen.
Amen.
UK will change its law because of you.
Amen.
Canada will change its law because of you.
Amen.
United States of America will change its law because of
Amen.
Somebody told me Trump says that when he gets there, he will send all immigrants out.
Pé tó ń bá dé, wọ́n ní Trump sọ pé tó ń bá débẹ̀ òun ó sì
I say it into the world, into the spirit world.
Wọ́n sì sọ sínú afẹ́fẹ́.
If his law will affect these children who are standing before me, he will not get there.
Amen.
Every soul of these my young ones
Gbogbo ọkàn àwọn ọmọ yìí Amen.
will rejoice. The rich and mighty of Nigeria,
Àwọn alágbára àti olówó orílẹ̀-èdè yìí,
what their children are achieving,
ní tí àwọn ọmọ wọn ń gbé ṣe.
you will achieve more.
Amen.
I don't know how it's going to happen,
Mi ò mọ ohun tí ó sì ṣẹlẹ̀ o.
but I can tell you of a fact and of a truth.
Mo lè sọ fún yín ohun tí ó jẹ́ òtítọ́.
I know the son of Mama Lata, Mama Alalubosa,
I know very wretched people, the seed
who is in Australia today.
And is Australia ló wà ní òkè òkè lẹ́yìn lónìí.
When I was raising money for my clergymen during COVID,
Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí dá owó jọ fún àwọn àlùfáà wọn nígbà tí COVID ṣẹlẹ̀,
he gave me about 250,000 naira.
Ó sọ èdè owó sí wọn, ìyá aláta.
Ọmọ ìyá aláta.
Ọmọ ìyá aláta.
I know of a woman today
Mo mọ obìnrin kan lónìí
who has permanent residence in the US.
tó ní ìwé ìgbélùú ní United States.
It was my wife that taught her how to read the Bible.
Ìyàwó wọn ló kọ́ wọn bí wọ́n ti ń ka Bíbélì.
When we got to the church, we started Ẹ̀kọ́ Àgbà.
Wọ́n bẹ̀rẹ̀ adult education with her.
And it was through Ẹ̀kọ́ Àgbà that he knew how to read and write.
It was through this adult education that he knew how to write and read.
She's living with her children in the US.
Ó ń gbé pẹ̀lú àwọn ọmọ rẹ̀ ní òkè òkun báyìí.
She has a permanent residence.
Ó ní ìwé ìgbélùú.
The Lord will use you
Amen.
for your parents.
Amen.
You know the word of God, what the word of God tells me.
Ohun tí Ọlọ́run sọ pé
When Ruth followed Naomi,
nígbà tí Rútù tẹ̀lé Naomi,
and he said, "I will follow you wherever you die, I will die."
ibi tí ó bá kú sí èmi ó tẹ̀lé, ibi tó bá kú sí èmi náà ó kú sí.
Somebody was praying for Naomi
Ẹnìkan ń gbàdúrà fún Naomi
and he said, "This woman shall give you a child who will be nourisher of your life."
pé obìnrin yìí yóò bí ọmọ fún ọ tí ó jẹ́ ọmọ ìtùnú fún ọ.
You will be nourisher of lives
Amen.
for your daddy and mommy.
Amen.
That baby,
Ọmọ kékeré yìí,
she doesn't understand what I'm saying.
kò sọ ohun tí a ń sọ kò yé.
But this word is penetrating into her life
Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí wọnú ayé rẹ̀ lọ.
as it is penetrating your life.
Bó ti wọnú ayé rẹ̀ lọ.
And I'm declaring it to you.
Mo sì ń sọ
Like that woman of Samaria encountered Jesus
gẹ́gẹ́ bí obìnrin yìí tó bá ní ìbápàdé pẹ̀lú Ọlọ́run, pẹ̀lú Jésù,
and she was the source
tó sì jẹ́ orísun ìbùkún
for the whole of Samaria.
fún gbogbo ìlú Samaria.
So shall it be for you.
Bẹ́ẹ̀ ni ó rí fún orúkọ Jésù. Amen.
Let them look down on you now.
Kí wọ́n máa wọ̀ ẹ́ lọ́wọ́ pé ẹni tó máa kà ọ́ sí lọ́wọ́ tá a wà yìí.
Tomorrow, by the time this sun comes up, you are walking out of this church.
Lọ́la, nígbà tí oòrùn yìí bá mọ́, ò ń kúrò níbí yìí.
The Lord is putting upon you some certain heavy grace.
Ọlọ́run fi lé ọ lórí àwọn oore ọ̀fẹ́ ńlá.
Grace that your parents never dream of.
Àwọn oore ọ̀fẹ́ tí àwọn òbí rẹ̀ ò tiẹ̀ lè ronú kàn.
And you will be their nourisher
Amen. Wàá jẹ́ ìṣe orísun ìtùnú fún ọ ní ọjọ́ ogbó wọn.
in their old age. In the name of Jesus.
Amen.
You will hold microphone like I am holding now.
Wàá gba ife mú bí o ti ń gbà mú yìí.
And you will tell the whole world
Wàá sì máa kéde fún gbogbo ayé pé
how the Lord changed your life.
bí Ọlọ́run ti yí ayé rẹ padà.
How the story of your life changes.
Bí ìtàn ayé rẹ ti yí padà.
Because you encounter Jesus.
Nítorí pé o ní Kristi pàdé.
You will tell the whole world like that woman of Samaria did.
Wàá lè kéde fún gbogbo ènìyàn. Gẹ́gẹ́ bí obìnrin ará Samaria yẹn ti bí.
He went to the town.
Ó sì lọ sí ìlú.
He said, "I have seen a man.
Mo ti rí ẹni náà.
I have seen the Messiah.
Mo ti rí olùgbàlà náà.
Come and see."
Ẹ wá wò ó.
You will be a showcase of God's glory and power.
Amen.
In the name of Jesus.
Amen.
Through you, people shall believe in Jesus.
Amen.
Through you, these children standing on your feet, hearing me and saying amen, you will shout it loud in Nigeria
Amen.
that Jesus is Lord of all.
Amen.
In the name of Jesus.
Amen.
Do you want to sit down?
Ṣé ẹ fẹ́ jókòó?
Or I should continue?
Àbí ká tẹ̀síwájú?
Are you tired?
Ṣó ti rẹ̀ yín?
Please don't be tired. I have one more thing for you.
Mo sì ní nǹkan fún yín.
Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
Those lepers,
Àwọn adẹ́tẹ̀ yẹn,
they got there.
wọ́n débẹ̀.
They carried everything they wanted.
Wọ́n kó gbogbo tí wọ́n fẹ́ kó.
And they came back.
Wọ́n sì padà wá.
They said, "Let us go."
Ẹ jẹ́ ká lọ.
And they got to the city.
Wọ́n dẹ̀ dé ìlú.
They knew that they wouldn't allow them to enter.
Wọ́n mọ̀ pé wọn ò ní jẹ́ ká wọlé.
And so they said to the people at the gate,
Wọ́n á sọ fún àwọn tó wà létí ìlú, ẹ sọ fún ọba yín o,
"Tell your king they should come and taste what we have tasted."
kán wá tọ́ ohun tí àwa ti tọ́ wò.
Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
Àjẹkù wọn ni ọba wá kó.
The leftover, that's what the king came to pack.
Àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n ti jẹ, wọ́n ti yó.
They have ate, they are satisfied.
Wọ́n ti kó lọ sí ìlú wọn.
They have taken to their own city,
Ìlú àwọn adẹ́tẹ̀.
the city for the lepers.
Amen.
Amen.
Èmi ò mọ ìlú tó kéré jù ní Ọ̀ṣun.
I don't know the smallest town, the smallest village in Osun.
Hallelujah.
Hallelujah.
Ẹ kórè wọ bẹ̀sẹ̀.
Amen.
Nígbà tí àwọn ọlọ́lá máa fi dé, àwọn ti jẹ àjẹyó.
By the time they reach they are already satisfied.
There are some people in this Nigeria.
Àwọn kan wà lórílẹ̀-èdè yìí.
I know there are some, if I know some of them,
A mọ àwọn kan nínú wọn.
They go to Dubai for Jumat every Friday.
Dubai náà tí wọ́n kí Jímọ̀ wọn ọjọ́ Jímọ̀.
There is no mosque in Nigeria.
Ní kò sí mọ́sálásí tí wọ́n ti lè kírun ní orílẹ̀-èdè yìí.
If somebody goes to Dubai every Friday
Tí ẹnìkan máa lọ sí Dubai ní ọjọ́ Jímọ̀ láti lọ kírun, láti lọ kírun,
for Jumat, that means he has a private jet.
Ìyẹn túmọ̀ sí pé ó ní ẹ̀rọ ẹyẹ afo títí ẹ̀.
That means he does not hold the Nigerian passport.
Ìyẹn túmọ̀ sí pé kò sí pé passport Nàìjíríà ló
Because I think they have not settled that rule. So if you have Nigerian passport, they won't allow you to enter their city, their country. So that means these people, it's like they are not Nigerians.
Bí àwọn wọ̀nyí, bí wọ́n ti ẹ̀sùn orílẹ̀ ọmọ orílẹ̀-èdè yìí.
But the Lord asked me to tell you,
Ṣùgbọ́n Ọlọ́run kì í sọ fún ọ.
your glory will be more than theirs.
Amen.
I can hear some people say, "Ah, Bishop, èyí tẹ́ ẹ sọ yẹn ti fẹ́ pọ̀ jù."
What you're saying is probably too much.
Like that officer of the king.
Gẹ́gẹ́ bí ìránṣẹ́ ọba ni, ọlọ́wọ́ ọ̀tún ọba ni.
Àní I'm saying to you, ẹ jẹ́ n sọ Yorùbá sẹ́.
Declaring to you,
Àní àwọn kan nílùú yìí lọ́jọ́jọ́ Jímọ̀ náà lọ Dubai láti lọ kírun.
there are some people in this country, Every Friday, They go to Dubai to observe the Jumat service.
Ọlọ́run wá ní kí n sọ fún yín wípé ògo yín yóò ju tiwọn lọ.
And God wants for me to tell you, Amen.
Àbí o sọ pé báwo ni ò ti rí bẹ́ẹ̀?
Are you asking how it's going to come to pass?
Àbí o sọ pé kò lè ṣeé ṣe?
Are you saying it's not possible?
Ẹ mo ti sọ fún yín lẹ́ẹ̀kan, ẹ̀yin kọ́ lẹ́ gbàdúrà yìí, èmi ní ń gbà fún yín.
You are not praying, I'm declaring to your life.
Tó mo fẹ́ kó o ṣàmì yẹn kó ju ètò òwì yẹn.
I want you to say a big amen.
Àwọn alágbára Nàìjíríà nísìn,
The powerful, the well-known,
àwọn tí wọ́n pera wọn ní ọlọ́lá Nàìjíríà nísìn,
those in authority, those in power in this country today,
àwọn tí wọ́n ní ọrọ̀ Nàìjíríà ní ọwọ́ nísìn.
those in control of the wealth of this nation.
Mo ní ògo yín yóò ju tiwọn lọ.
Amen.
Shall be well with you.
Amen.
Please be seated.
Jẹ́ ká jókòó.
Amen.
Amen.
We will round off in another 5 minutes.
Láìpẹ́, a ó parí òye.
But let us go back to the Second Kings,
Nígbà padà sí àwọn ọba kejì,
chapter 7.
orí keje.
Hallelujah.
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 Amen. For the Lord, in verse 6, please project verse 6.
Ẹsẹ̀ ìkẹfà.
For the Lord has made the host of the Syrian
Nítorí tí Olúwa Ọlọ́run ti Olúwa ti ṣe ti ṣẹ́ kí ògo àwọn ará Síríà
to hear a noise of chariots
wọ́n gbọ́ ariwo kẹ̀kẹ́
and a noise of horses, even the noise of great hosts.
àti ariwo ẹṣin àti ariwo ogun ńlá.
Yes. And they said to one another,
Wọ́n sì fara pé, kíyèsí, ọba Ísírẹ́lì ti bẹ
"Lo, the king of Israel has hired against us
ó ti bẹ àwọn ọmọ ogun Háítì àti àwọn ọba Íjíbítì sí wa láti bò wá mọ́lẹ̀.
the kings of the Hittites and the kings of the Egyptians to come upon us." Ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa, ẹ wò mí o.
Parents, look up.
It is very good to pray.
Ó jẹ́ ohun tó dára láti gbàdúrà.
Or let me put it succinctly, it is very good to visit the spirit realm.
Ó dára láti bẹ ibi ẹ̀mí wò.
When you visit the spirit realms often,
Nígbà tó bá dé tẹ́ bẹ ibi ẹ̀mí wò lóòrèkóòrè, nǹkan máa ń ṣẹlẹ̀.
things happen. Hallelujah.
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 Ìró tí yóò ṣẹ̀rù bà àwọn ọ̀tá rẹ, Olúwa yóò jẹ́ kí wọ́n gbọ́.
Amen.
Gbogbo àwọn tí wọ́n ń fi òkùnkùn bojú, tí wọ́n tafà sínú ìmọ́lẹ̀, Olúwa yóò ṣẹ̀rù bà wọ́n.
In the name of Jesus. Amen.
Àyà yóò pa àwọn àlejò,
Yes.
wọ́n sì fi bẹ̀rù sá jáde níbi kọ́lọ́fín wọn.
Yes.
Níbi tí ayé farapamọ́ sí tán fi ń ní ọ lára.
In the name of Jesus.
Wọ́n ò gbúrò ogun ọ̀run,
Yes.
wọ́n ò sá kàbàkàbà.
Amen.
I want you to go forth from here to know the kind of person you are.
Fẹ́ kó láti bí kó lè mọ irú èèyàn tí ó jẹ́.
Do not let any fear of any man, any fear of any spirit to rob you of your blessings and of your place in the spirit realm.
Má jẹ́ kí ẹ̀rù ẹnikẹ́ni, má jẹ́ kí ẹ̀rù ẹ̀mí kẹ́mí kan kó gba ìbùkún rẹ̀ lọ́wọ́ rẹ̀, kó sì gba ìrẹ́ lọ́wọ́ rẹ̀ nínú ẹ̀mí.
You are a great man.
Ènìyàn ńlá ni ọ́.
You are a great woman.
Ènìyàn pàtàkì ni ọ́.
Heaven does not see you the way your neighbor is seeing you.
Amen. Ọ̀run ò rí ọ bí àwọn aládùúgbò rẹ̀ ṣe rí ọ.
In fact, heaven does not see you the way your oga at work is seeing you.
Ọ̀run ò rí ọ gẹ́gẹ́ bí àwọn ọ̀gá rẹ̀ ti ń rí ọ níbi iṣẹ́.
He who lives in you is greater than he who lives in the world.
Ẹni tó ń gbénú rẹ̀ ó ju ẹni tó ń gbénú ayé lọ.
Many of us don't know the kind of power that is at work in us.
Ọ̀pọ̀lọpọ̀ ò mọ agbára tó ń ṣiṣẹ́ nínú wa.
As from today, please don't confess evil against your life anymore.
Láti òní lọ, má sọ ẹ̀rọ ibi sí ayé rẹ mọ́.
Some of us hear some funny things in the radio and we repeat it.
Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń gbọ́ oríṣiríṣi nínú ẹ̀rọ amóhùnmáwòrán wa, móhùnmáwòrán àti ẹ̀rọ asọ̀rọ̀mágbèsì wa.
Some people say, "Someone in lottery."
Wọ́n ní, well, the situation is getting worse.
What is the meaning of that?
What does that have anything to ṣé nǹkan yẹn ní kan ṣe pẹ̀lú tiẹ̀?
We are managing.
À ń yí mọ́.
We are surviving.
À ń yí mọ́.
You begin to abuse Tinubu
Iná bẹ̀rẹ̀ sí gbé ìjọba ṣépè.
and abuse Adeleke.
Ẹ máa gbé ìjọba ṣépè.
Abuse them the way you abuse them.
Ẹ máa gbé wọn ṣépè bẹ́ẹ̀ sí gbé wọn ṣépè.
They are enjoying their lives.
Wọ́n gbé ìgbé ayé wọn.
Yoruba will say, "Àwòdì jẹun èpè sanra."
Because all your curses has no effect on them.
Amen.
Amen.
Hallelujah.
Hallelujah.
It was until I became a bishop I knew that there is a power in leadership.
Ìgbà tí wọ́n tó di bíṣọ̀ náà tó mọ̀ pé agbára wà nínú kéèyàn máa jẹ́ aṣorí alákòóso.
Do you know why there is power in leadership?
Ǹjẹ́ mọ̀ ìdí tí agbára fi wà nínú ìṣàkóso?
If I am the leader of all of you here,
Bí wọ́n ti jẹ́ olórí gbogbo wa níbí,
if I say, "Put it up,"
ẹ gbé sókè,
there are some of you will feel it should be put down.
táwọn èèyàn kan sì rò pé ilẹ̀ ló yẹ kó wà.
And if I say, "Okay, put it down,"
Tí wọ́n gbọ́ kẹ́ yẹ gbé ká gbé sílẹ̀,
it will affect some of you.
ọ̀pọ̀lọpọ̀ yín ló máa pé òkè ló yẹ kó wà.
And you will say it should be put up. Okay, when I now decide it shall be put up, some of you believe that it should be put down.
Nígbà táwọn náà máa pinnu pé pé òkè ni ó wà o, pípẹ́ àwọn ìtẹ́wà lókè kan ẹ sọ pé ẹ gbé sísàlẹ̀.
You say, "Olóbùkún ni bishop yẹn."
You get this bishop is so radical.
And if putting it down affects you,
Tí ẹ bá gbé sílẹ̀ tó bá jẹ́ pé ìwọ ló ní ipa lórí rẹ̀,
kà á dá fún bishop yẹn.
you curse the bishop.
You understand what I'm saying?
Pé kò síbi tá a gbé sí tí ò ní pa ẹnìkan lára.
And the Lord has made it. I don't know why He did it that way.
Ọlọ́run sì ti ṣètò rẹ̀ nìyẹn.
But ń ṣépè ń,
As you are making the curses
lèmi náà ń sanra sí.
and it's getting fatter. Because it's at the center is doing what he has to do.
Mo ń sanra sí. Ni mò ń sanra sí.
It's getting fatter each day.
Lò ń ṣépè.
And you are cursing.
Lára ń kàn ọ́ tó ń ṣépè tó ń bínú.
Because you are hungry, you begin to.
Èmi wá ń ṣe kí ni? Mò ń sanra sí.
And the man of God is not affected, it's not affected in any way.
If you know how much Tinubu makes per week,
Tẹ́ bá mọ èyí tí ó ń wọlé fún Tinubu lọ́sẹ̀ẹ̀sẹ̀,
you not bother Not bother saying evil, cursing him.
Ẹ lè máa fi ṣépè.
Àwòdì jẹun èpè sanra.
It's not possible for your curses to have effect on him.
Ó ṣe bójútó ọ̀rọ̀ tiẹ̀.
Why don't you concern busy yourself with your own matter?
Hallelujah.
Hallelujah.
Amen.
Amen.
Bó ti wù kí Nàìjíríà le tó,
No matter how tight the situation is, amen.
ó rí tiẹ̀ ṣe.
You will benefit in it in the name of Jesus.
Wọ́n sọ fún mi, wọ́n ní bí o mọ bó ṣe rí, bóyá tòótọ́ ni o, wọ́n ní agbèrò ni ní Èkó nígbà kan.
So
Wọ́n ní Ìrágbìjí ló ti lọ.
It's a tout from Lagos that he moved from Irabi to
Èmi ò mọ o.
I don't know.
Torí téèyàn bá ti dọlọ́lá,
When he becomes rich and popular, They will heap up different stories about you.
oríṣiríṣi náà máa ń sọ. Tó bá jẹ́ pé pépà ló ṣàdékòó,
No matter how he got to Lagos, he's no longer doing the same thing today.
kò ṣàṣà pépà ń sìn. Kí ló ń ṣàlékòó? Ó ṣàtiẹ̀.
Amen. Amen.
Nǹkan tí mo sọ fún àwọn ọmọ yẹn lẹ́ẹ̀kan náà ni ń sọ fún gbogbo yín.
I'm going to declare the same thing to you.
Ọlá yín yóò pọ̀ ju tiwọn lọ.
Amen.
Mo ní bàbá kan, ó máa ń sọ, ó ní ẹnìkan ò ní ṣe ẹrú ẹnìkan nílùú yìí.
Amen.
Ó ní kò sí ọ̀bọ kan ń Dànrè mọ́. Ó ní ọ̀bọ kan tó kù ní Dànrè, ó ní Benz ló ń gùn. Hallelujah.
Hallelujah.
Alóòrí tí ẹ ṣiṣẹ́.
Amen.
Èmi àti ọ̀rẹ́ mi tímọ́tímọ́.
One of his close friends
Òun lọ sí OAU, ó lọ kọ́ medicine.
Went to study medicine.
Èmi lọ sí Ìbàdàn, mo ń lọ ṣe pastor.
I was in Ibadan doing theology.
Àlùfáà. Bàbá ọ̀rẹ́ mi, bàbá mi náà ni, wọ́n á ní, "Gbénga, ṣé orí ẹ ti ń yí?"
Come. Are you crazy?
Mo ní, "Rárá."
No.
"Kí ló ṣe ẹ́? Kí ló fẹ́ lọ fi àlùfáà ṣe?"
Why do you go to theology school?
Ní Olúwa ló pè mí, olórí mi ti ń yí.
You are no longer with your senses.
Many years after,
Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn,
gbogbo wa, àwa ọ̀dọ́ ìgbà yẹn, a wá sí Ìjẹ̀bú-Jẹ̀ṣà, a wá sílé.
we came back home sometimes later.
My doctor friend was ìgbà yẹn náà, Toyota Carina 2 ló ṣẹ̀ṣẹ̀ jáde.
He was using Toyota Carina 2.
Ó park Toyota Carina 2 ẹ̀ báyìí, mi ò lè gbàgbé, white,
White color as a doctor.
Hunchback, hatchback.
Okay, àwọn liftback yẹn.
Èmi náà wá gbé Benz mi dé.
And that came with his own Benz.
Mercedes, kì í ṣe Legacy, Mercedes Benz.
Got his own Mercedes Benz.
Èmi ò tiẹ̀ mọ̀ pé mọ́tò tiẹ̀ ni.
I didn't know that that's his car.
Èmi kàn park sẹ́gbẹ̀ẹ́.
I just parked by his side.
Ó ń jáde, òun àtìyàwó ẹ̀.
He came out with his wife.
Èmi àtìyàwó tèmi náà jáde nínú Benz wa.
Himself and his wife also came out from the Benz.
Ọ̀rọ̀ bàbá bàbá ẹ̀ wá wá sí mi lórí.
And what his father said came to my
Mi ò yá wèrè.
I'm not crazy.
Nígboro Nàìjíríà ìṣe,
In this nation,
bó jẹ́ tíṣà,
whether you are a teacher,
bó jẹ́ nọ́ọ̀sì,
whether you are a nurse,
bó jẹ́ dókítà,
whether you are a doctor,
bó jẹ́ welder,
whether you are a welder, whatever your vocation is,
bó jẹ́ kápẹ́ńtà, òun ni Olúwa ní òun yóò fi ṣe ọ̀la rẹ àbí ọ̀la fún ọ.
Amen.
Ó láṣẹ.
Amen.
Tó bá fi lè la Obededómù,
If he can turn the story of Obededom around.
yóò là ọ́.
Amen.
Màmá, àwọn ọmọ yín yẹn, ẹ jẹun wọn.
Amen.
Torí Jésù yóò là wọ́n.
Amen.
Yóò sọ kékeré yín, yóò sọ ní púpọ̀.
Amen.
Ibi tí mo fẹ́ parí ẹ̀ sí nìyẹn o. Púpọ̀ yẹn kì í ṣẹ̀yin nìkan lẹ́ máa dá jẹ́.
Nítorí pé ó máa pọ̀ jù yín lọ.
Amen.
Ẹ̀yin obìnrin lẹ máa ń yodì. Gbogbo ẹ̀yin àwọn tí ẹ̀ ń bá yodì lọ́wọ́ báyìí, ọmọ yín á rán yín sí wọn.
Amen.
Ṣé ìtumọ̀ àdúrà yẹn yé yín?
Yeah.
Èmi ò mọ ìdí tẹ́ fi ń bá wọn yodì.
I don't know why you put them aside.
Bí àwọn sọ̀rọ̀ burúkú sí yín ni.
You don't be talking terms with them.
Àmọ́ sẹ́, àwọn ọmọ yín á ránṣẹ́ ayọ̀ sí wọn
But Amen.
nípasẹ̀ yín sì ni.
Amen.
Kò dẹ̀ sẹ́ni tí yóò rí wọn gbé ṣe.
Amen.
In the name of Jesus.
Amen.
And I told you the meaning of "in the name of Jesus." Jesus is turning these words into the word of a colleague to a colleague.
Amen.
And the Lord shall do it.
Amen.
So shall it be.
Amen.
Ẹ jẹ́ ká dìde dúró.
Let's be on our feet.
Mo fẹ́ ká kọ orin yẹn kan sí Olúwa.
I want us to sing a praise to God.
Yeah, there's a very Jésù Olúwa ọba mi. 340. Ọba gbóhùn mi nígbà tí mò ń pè é. Gbóhùn mi nígbà tí mo. Gbóhùn mi láti ibùgbé rẹ. Gbóhùn mi láti ibùgbé. Rọ̀jò oore ọ̀fẹ́ sílẹ̀. Oore ọ̀fẹ́ ayọ̀.
Olúwa mi, mo fẹ́
You are now going to promise the Lord that after, I mean, when your morning comes, you will serve Him. Now let's sing it in promise to the Lord. Stanza 4. Jésù wọ́n jẹ́ orí mi, tìrẹ láyà àtọkàn mi. Tìrẹ ní gbogbo ìní mi. Olùgbàlà, wọ́n ní tèmi. Olúwa mi, mo fẹ́ràn rẹ, jẹ́ kí n lè máa fẹ́ràn rẹ sí i. Olúwa mi, mo fẹ́ràn rẹ. Jẹ́ kí n lè máa fẹ́ràn rẹ sí i.
Olúwa mi,
Àmín. Kí ojú Olúwa kó máa ṣọ́ yín. Kí ojú rẹ̀ kó máa tẹ̀ mẹ́rẹ̀ sí yín lára. Ọwọ́ agbára rẹ̀ kó gbé yín ró. Bíbélì sọ wípé ní ìsàlẹ̀ ní apá ayérayé wà. Lórúkọ Jésù, ẹ̀ ní ṣubú ara.
Ẹ ní ṣubú ẹ̀mí.
Jésù.
Àlàáfíà àti ayọ̀ Ọlọ́run yóò máa pọ̀ sí láyà yín.
Àmín Jésù.
Àti ìbùkún Ọlọ́run Olódùmarè, ti Bàbá, ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́, kó wà lórí yín, nínú ilé yín àti lọ́nà yín gbogbo, lónìí àti títí láéláé.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Hallelujah méje tó rinlẹ̀ dáadáa.
Hallelujah, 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 hallelujah.